Wàhálà dé o, kò sí wàhálà ti dé o.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ kí Elédùmarè kó má ṣàánú wa lọ́wọ́ àwọn tó máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ tí ń dẹ́rù báwọn èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni o. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun níbi tó ti ṣẹlẹ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ kó tó di àsìkò ọ̀hún. Ẹ já wo kókó oníròyìn lóní belenja. Ẹ gbọ́, kí ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o? Wọ́n ní àwọn báńdíìtì ti ya wọ ilé ìwé àwọn akẹ́kọ̀ọ́. Àyànfẹ́, ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni, àlàyé sì ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Yorùbá ní bí òjò bá ti ń pa iye kan ọ̀rẹ́ gbogbo wa báyìí òun lè jí ń pa ò. Káàkiri làwọn ẹgbẹ́ olùkọ́ orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lẹ́nìí pẹ̀lú bá ṣe béèrè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àtàwọn akẹ́kọ̀ọ́ èyí táwọn báńdíìtì tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn tán bá ti dúró lórí pé àlàáfíà kò ní jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn ni ikú yóò máa pa lọ́kọ̀ọ̀kan èjèèjì o. Àwọn báńdíìtì méjì mìíràn ni wọ́n tún ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Taraba, nígbà tá sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn èyí tán jí gbé sákàtà wọn. A ṣe àfihàn fọ́nrán kan èyí tí ó mọ̀ jẹ́ àríkọ́gbọ́n àti àgbọ́kọ́gbọ́n fún gbogbo wa o. Níṣẹ́ ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ afurasí kan èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó rajà àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta. Àmọ̀túnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta sì tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ tí ò lẹ́jà bákan nú. Ìròyìn tó bá ti jó òfégè àjìnà sí i. Abalajọ tẹ̀ǹtẹ̀jọ́ olólùfẹ́ wa náà tẹ̀ fi súnmọ́ wa pẹ́kípẹ́kí, àní gbéròyìn wá ká má ṣèwádìí rẹ̀ fínífíní lórí ìkànnì ALF Yorùbá TV. Kókó oníròyìn náà lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa sísọ lójú eegun rẹ̀. Ẹ gbọ́, kí ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Wọn làwọn báńdíìtì ti ya wọlé ìwé àwọn akẹ́kọ̀ọ́. Àyànfẹ́ ò, ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni, àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ kejì inú oṣù kẹfà ọdún tá a wà yìí, ó ní ìròyìn náà tó jẹ́ ìròyìn òfégè ló jáde tó sì gbalẹ̀ gboko káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun wípé níṣe ni àwọn báńdíìtì náà ti ya wọ àwọn ìlú kọ̀ọ̀kan lábẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, níbi tá ti dárúkọ ìlú bíi Ìkìrun, Ìrè, Ìrágbìjí àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn òfégè ọ̀hún ó ti gbalẹ̀ gboko tó sì mú kí òbí àtàlágbàtọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gan pàápàá jùlọ tí gbogbo wọn sì ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò sá kúrò ní ilé ìwé wípé kí ojúmọ́ rí bí gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ ètò ti dá ìlà yìí lọ kalẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, tó kálukú sì ti wà nínú inú fu àyàfu látàrí ìròyìn òfégè ọ̀hún tá a mọ̀ sí ìròyìn ẹlẹ́jẹ̀. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun látẹ̀rẹ́ ẹni tó jẹ́ alukoro Abíọ́dún Ọ̀jẹ̀lábí ó ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni wípé àwọn báńdíìtì wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sì ṣèkìlọ̀ fún gbogbo àwọn tó máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri pé kán jìnnà sírú ìròyìn bẹ́ẹ̀, torí pé wọ́n ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹnikẹ́ni tọ́wọ́ pálábá bá sì ti bà lórí ìròyìn òfégè yóò fojú winá òfin gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin. Èyí náà láti fi rán wa létí, la fi rán ara wa létí lórí ìkànnì ALF Yorùbá ti fi wípé ká tó máa ṣe bẹ́ẹ̀ gbé àwọn ìròyìn kan káàkiri, ẹja gbìyànjú ká ṣe ìwádìí rẹ̀ fínífíní dáadáa kó má bàa di wàhálà sí ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn. Èdùmàrè kò ní jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ká kó bára wa bẹ́ẹ̀ la ní kó bá yàn o láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹja wo bí nǹkan ṣe dàrú lórí ìròyìn ẹlẹ́jẹ̀ ọ̀hún.
Wàhálà dé o, kò sí wàhálà ti dé o.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà là ń sún sí báyìí o. Yóò bá ní bí òjò bá ti ń pa iye kan ọ̀rẹ́ gbogbo wa pátá báyìí ni èjì ń pa o. Níṣe ni àwọn ẹgbẹ́ olùkọ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àtàwọn akẹ́kọ̀ọ́ ìtẹ́jígbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni tí ń ṣe ọjọ́ 7 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní àwọn ẹgbẹ́ olùkọ́ NUT ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri ilẹ̀ yìí láti pè fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àtàwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ èyí táwọn bandits jí gbé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 èyí tá a wà nínú rẹ̀ yìí, ní èyí tí wọ́n sì sọ dímọ̀ wípé wọ́n ti ń pẹ́ jù ní àkàtà àwọn ènìyàn ọ̀hún. Wọ́n wá béèrè fún ìtúsílẹ̀ wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣe ni oríṣiríṣi ìwọ́de ló gbéra sọ láwọn ìpínlẹ̀ oríṣiríṣi. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ya wọ ilé ìgbé ìjọba, Government House, ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n fi tagídí tagbára já ẹnu ọ̀nà àbáwọlé ọ̀hún tán fi já wọlé pẹ̀lú báwọn ọlọ́pàá àtàwọn òṣìṣẹ́ inú ilé ìjọba ọ̀hún bá ṣe kọ̀ fún wọn láti ṣí géètì kalẹ̀, ṣùgbọ́n tá sì fi tagídí tagbára wọlé láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láwọn apá ibì kan ní ilé ìjọba ọ̀hún. Bákan náà ni ọmọ tún ṣeré ní ìpínlẹ̀ ní olúìlú yìí tí ń ṣe Àbújá, níbi tí Ọmọyẹlé Sowore tó ti ṣáájú fáwọn ẹgbẹ́ olùkọ́ni àti àwọn ẹgbẹ́ àti ẹgbẹ́ Take It Back Movement tí Ọmọyẹlé Sowore tó ṣáájú fún wọn níbẹ̀, tí wọ́n sì tún ṣe irú ìwọ́de bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Bákan náà ṣe ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Enugu, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́ gangan fúnra rẹ̀, tó fi mọ́ ìpínlẹ̀ Adamawa, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Taraba àtàwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́dàn wa ẹja rí bí wọ́n ṣe fi tagídí tagbára já géètì wọlé sílé ìjọba ní ìpínlẹ̀ Ògùn.
Yorùbá TV. Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà. Ká tó máa tẹ̀sọ́wọ́ iwájú níkọ̀ọ̀kan èjèèjì báyìí, gbogbo àwọn tán bá ti dúró lórí pé kò ní sí àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni kú yóò máa pa níkọ̀ọ̀kan èjèèjì. Àwọn bandits méjì mìíràn ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹgbára báyìí ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Taraba, nígbà tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí gba àwọn ènìyàn tó jí gbé sákàtà wọn kalẹ̀. Láti ọjọ́ 24 títí di ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí ní kọ́mọgùn lè ti bẹ̀rẹ̀ ìwọ́de láti bẹ̀rẹ̀ pàtírò káàkiri agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Taraba, nínú ẹ̀ tí wọ́n sì ti ṣe àṣeyọrí pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé ní òpópónà Gbanjimba sí Agasha tí ń ṣe ìjọba ìbílẹ̀ Guma yún ní ìpínlẹ̀ Benue náà ti dóòlà ẹ̀mí ènìyàn méjì. Ìtàn sí ní àlàyé pé àwọn báńdíìtì wọ́n gbìyànjú láti jí wọn gbé ní òpópónà ọ̀hún, ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tá tètè yọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀ ní ètò mú wọn ní àǹfààní láti gba àwọn ènìyàn méjèèjì sílẹ̀ kán máa lọlé láyọ̀ àti àlàáfíà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn ọ̀hún wọ́n ti fara gbọgbẹ́ ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ká tó débẹ̀ ní bá gbé wọn dìgbàdìgbà lọ sílé ìwòsàn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú tó péye kó tó di pé wọ́n darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Bákan náà ní ọjọ́ yìí níṣe ni wọ́n tún ṣe ìkọlù Sáwọn bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní òpópónà Ráfínkàdá sí Donga tí ń ṣe ìpínlẹ̀ Taraba, níbi tá ti ṣekú pa méjì nínú àwọn bandits ọ̀hún, tó sì gba ìbọn AK-47 àti three magazine tó fi mọ́ àkàkàmọye ọta àbọn pẹ̀lú owó tabua lákàtà àwọn oníṣẹ́ láabi bandit náà. Àbí Elédùmarè irú ìròyìn ayọ̀ báyìí kó túbọ̀ máa pọ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí tó domi àlàáfíà kọ̀rọ̀kọ́ndù orílẹ̀‐èdè yìí láàmú.
Yorùbá TV.
Àyànfẹ́, jẹ́ ká tó jọ fi lè ṣe àríkọ́gbọ́n àti àgbọ́kọ́gbọ́n ò níṣe ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ afurasí kan èyí tó ra ọjà àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Fọ́nrán kan tá a ṣe àfihàn rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, níṣe ni wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú afurasí kan èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó ra mọ́tò èyí táwọn ajínigbé tí wọ́n tà fún un. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé pé láti ọdún 2021 wọn làwọn ajínigbé ti jí ẹni tó ní mọ́tò ọ̀hún gbé, tá sì tún jí mọ́tò rẹ̀ náà, tá tó jí gbé sá lọ, ṣùgbọ́n tí wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti ọdún náà lọ́hùn-ún kó tó di wípé wọ́n padà fi páńpẹ́ òfin mú arákùnrin tí wọ́n ṣe ní àlàyé pé òun ló ra mọ́tò ọ̀hún lọ́wọ́ àwọn ajínigbé láti ọdún 2021. Àlàyé kíkún ó ń bẹ nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, tá a sì fẹ́ kí gbogbo wa kájọ fi sùúrù àti ìfarabalẹ̀ ká fi gbọ́ ọ̀rọ̀ ọ̀hún kó lè jẹ́ àríkọ́gbọ́n àti àwòkọ́gbọ́n fẹ́nìkọ̀ọ̀kan wa. Èdùmàrè kò ní jẹ́ kó bá wa, bẹ́ẹ̀ làwa ló sì ní kó bá yàn, káwa náà sì ṣe bẹ́ẹ̀ káya ikú ojú ní alákànfin sọrí, ká sì jìnnà sí ọjà ìfà tó lè ṣe bẹ́ẹ̀ fa ìfàkúfà fúnni nínú ayé ẹni. Èdùmàrè ò ní ṣe bẹ́ẹ̀ dá wa lágara o níbi gbogbo tó wù ká lè máa rìn sí lórílẹ̀‐èdè àgbáláyé. Nílẹ̀ náà ní ìfiṣẹ́nu mi ní dédé síbi, àmọ́ kí n tó lọ, a tún ní láti pe àkíyèsí ara wa sí àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, gẹ́gẹ́ bá a ṣe máa mú wá lórí móhùnmáwòrán ALF Yorùbá TV wípé a yàtọ̀ gédégbé nínú ká gbé ìròyìn òfégè èyí tá a bá sì ti rí ẹ̀rí máa jẹ́ mìíṣọ́ àti òkodoro rẹ̀ mú la máa ń ṣe bẹ́ẹ̀ tá a máa ń gbé wa àgbèsẹ́yìn ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà àbí lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè o. Bẹ́ẹ̀ la sì sí lẹ́yìn àwọn ọ̀bàyéjẹ́ tán domi àláfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Àmọ́ a ní láti sọ òkodoro ọ̀rọ̀ fúnra wa ká má bàa máa fira wa sínú ìlà ìlò àti ìbẹ̀rùbojo lórí àwọn ìròyìn èyí tí wọn ò ní ṣe ìwádìí rẹ̀ kíkún tó sì ń gbé jáde. Títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ire àtayọ̀ la fi máa pàdé. Ó dàbọ̀.
We are with the suspect. Your name is?
Fire Paul.
Ifeanyi Paul, you go open your mouth. How old are you?
48.
You are 48 years old. When did you buy this vehicle? Which year?
2021.
2021. How did you come about this vehicle?
It's one of my customer that come into my bar brought the people that sold it to me.
How much?
1.8 million.
All right. Which document did they present to you when they were selling this vehicle to you?
The document that bears Nnorom.
Nnorom. Is it original or duplicate?
Original documents of Nnorom.
Original document of Nnorom. All right. The person who sold to you, what's his name?
Chidi, known as Chi-Boy, na him bring the people.
All right. Na him bring the people wey wan sell the motor for you. All right. So the people wey wan sell the motor for you, wetin be their name?
I don't know.
You no ask?
No, na Chidi, I only Chidi I know.
Okay, I want to ask you a question now. If somebody come tomorrow, say they wan sell vehicle for you now, which question you go ask?
I will ask him who is the owner of the vehicle.
If they tell you the name of the owner of the vehicle, what will you do next?
And I supposed to call the person, the owner, or because I trust.
No, wait now. You want to trust? Now I'm asking you now, if it happens again, what will you do to avoid this same mistake?
I will ask for the owner number.
Okay.
And I will call the owner.
So if the owner, if you call Bright Edafe now, not knowing say na Bright Edafe, and I call tell you, "Okay, I'm the owner of the vehicle." Does that mean I'm the owner of the vehicle?
No.
So how would you avoid this, a repeat of this? You still don't know.
I will make sure the owner come.
When the owner come, how will you know that it's the owner that you are seeing?
That one I don't know.
All right. All right. There's a reason why I'm asking him these key questions, because we are trying to engage not just him, also our audience, so that they will learn and see, know the ways to avoid falling victim of receiving stolen vehicle. Somebody comes to you and say, "I want to sell a vehicle," and says, "My name is Unorom Matthew or Unorom Philip." Who is Unorom? This is Unorom. Okay, Unorom, please, can I see your ID card?
A valid ID card, the one that you can verify, driver's license, national ID card, international passport, or even voter's card, that you can verify to know that is indeed the person who owns the vehicle. If you can do that reasonably, you are most likely going to avoid buying stolen vehicle. Now, it doesn't even have any link, no phone number, no trace, no account number, because according to him, they paid in. How much you buy am?
1.8.
Cash or transfer?
Cash.
Cash. You say you buy am 2022.
ALF Yorùbá TV.